Adéyẹmọ tí gbogbo wọn mọ̀ sí Sunday Igboho. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ ìní ó ṣojú mi tí mo láyé àǹfààní láti wá sí ìyá mi ní ìlú Nàìjíríà, ẹ̀wà pàjùlọ nílùú Ìgbòho níbi tí wọ́n ti bí mi. So mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé dẹ́mi mi sí, mo sì wà láyé lẹ́nu tí mo tún wá lè fojú mi kan inú ilé tí àwọn DSS àtàwọn sọ́jà wa ká mi mọ́ ní òru ọjọ́ July 1st, 2021. So ọpẹ́ ló jẹ́, dúpẹ́ ńlá tí mi mọ́ bó ṣe ti lè gbọ́pẹ́ fọlọ́run tó lórí ọ̀rọ̀, torí pé ẹni tí ọ̀rọ̀ yẹn bá sojú ẹ̀ lórúkọ yẹn ló lè ṣàlà. Àwọn tó wà nílé tí wọ́n kó lọ nílé yẹn ni wọ́n lè mọ bí iná yẹn ṣe dáhùn tó. Wà á dúpẹ́ fọlọ́run pé kò gbẹ́mí mi lọ. Ìgbà tí wọ́n dé ní òru ọjọ́ yẹn, wọ́n dé ní bí aago 1 òru. Mo wà ní inú bedroom mi lókè mi wà, mo wà nínú yàrá mi níbí, mo wá ń gbọ́ tí wọ́n yìnbọn dún ta pàrà pàrà pàrà. Wọ́n á yọjú, mo ṣílẹ̀kùn bí báyìí, mo ṣílẹ̀kùn mi yìí. Ìgbà tí mo ṣílẹ̀kùn mi yìí, mo yọjú. Ìgbà tí mo yọjú, mo ní, "Ẹ̀yin wo ni ẹ̀?" Mo sọ pé, "Ẹ̀yin wo ni ẹ̀?" Wọ́n kàn ná ìbọn yẹn sí mi. Níbi ló pé àwọn àlàfo ìbọn lẹ́wọ̀ ẹ̀, ojú ìbọn lẹ́wọ̀ ẹ̀. Ẹ wò, máa lọ, mo lọ tán CCTV mi, mo wá rí i pé àwọn sọ́jà ni àtàwọn DSS, wọ́n ti surround gbogbo inú ilé mi pátápátá. Mo torí kámẹ́rà surround gbogbo ilé yìí ni pátápátá. Lẹ́mu ní kámẹ́rà kan tí mo hide sí kọ́nà mẹ́rin tó yẹ pé wọ́n máa ń wo gbogbo àwọn tó máa ń bọ̀ látẹ̀yìn bí. Sọ ẹ wá wo ojú ìbọn lójú àwọn window yẹn. So mo tún yọjú látọjú window mi, mo ní, "Ẹ stop bọ́n tẹ̀yìn yẹn, ẹ mọ̀ fọ́ ala." Wọ́n tún dàbọ̀ bọ̀ window yẹn pàápàá. Ọdún náà wọ́n ti rí ofẹ́ tìlẹ̀ yìí àti tún a lot of things àti tún a lot of things àti tún sẹ́ńbí báyìí. So kò jẹ́ kí bọ̀ màá sì fi àwọn díẹ̀ díẹ̀ hàn yìí. So ìgbà tí wọ́n wá wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn yẹn pàápàá, mo sáà ń pariwo, mo rẹ́dà ti tẹ̀lé kí lẹ́yìn yìnbọn fún ẹ, má pa àwọn yẹn nulẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ kéékèèké wà nulẹ̀ ń bí, àwọn obìnrin wà nulẹ̀. Mo sáà ń bá wọn drag ẹ̀, wọn sọ̀rọ̀, ìbọn náà yìn pàápàá. So ìgbà tó yá, wọ́n fò fence, wọ́n gbé ladder sí ara fence ilé mi. Àwọn kan kọ̀ọ̀kan fò fence wọnú ilé nu wọn. Ìgbà tó wọnú ilé yẹn, ilẹ̀kùn yìí amọ̀dọ̀ ni, wọn ọ̀rọ̀ náà wọlé. Amọ̀dọ̀ ni ilẹ̀kùn yìí, amọ̀dọ̀ ni gbogbo ilẹ̀kùn tó sọ̀rọ̀ àǹdílé. Ẹ bá ṣe tán, ẹ ráyè, ẹ lè ní àyè láti wọnú ilé. So tiẹ̀ ń sìn, amọ̀dọ̀ ni ilẹ̀kùn tí ó sọ̀rọ̀ àǹdí nílé yẹn. Wọ́n á wá sójú window yìí wá, wọ́n wá sójú window yìí wá, wọ́n fẹ́ wọnú ilé yẹn báyìí. Wọ́n gbé àwọn tó wà, wọ́n wá bíbà, wọ́n ti lọ fètè. Wọ́n yẹ pé fídíò bàtàn wà ní àwọn ẹgbẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní kíní kan bíbà yìí, wọ́n fẹ́ gbà mí wọlé torí mo wà ní sitting room tí wọ́n sáfẹ́ wọlé báyìí láti bọ́ọ̀sì mi. Wọ́n yin kankan mọ́ bíbà tó ti yé, wọ́n yin kankan mọ́ bíbà tó ti yé, ọ̀rọ̀ náà wọlé. Wọ́n tún wá wá sí bíbà, wọ́n wá sí bíbà. Ọjọ́ tí mo sọ yìí, Ọlọ́run ló lẹ́mí mi lọ́dọ̀ ni o, torí pé ọjọ́ burúkú tí mi lè gbàgbé nù gbèsè ayé mi táyé òfin tán. Gbogbo nǹkan tí mo rẹ̀ ń ṣe yìí, bí Ọlọ́run bá dẹ́mi mi sí, wọ́n bá rẹ̀ pa mí náà ni, àwọn yẹn sì máa sọ ń pa mi, torí pé ẹ̀tọ́ wa ni láti jà fún àwọn èèyàn wa láti gbòmìnira. Ìyẹn ò ní kí wọ́n sọ pé dandan fẹ́ pa mí. Mi ò pa yẹn, mi ò jalè. Wọ́n sì wá wá sí bíbá, wọ́n á destroy bí wọ́n kọ́ bí sledgehammer sísù gbàgbà gbòògbà, wọ́n gbà mí wọlé tì mí. Gbàtàn gba bíbá yìí wọnú ilé wa tó ti yé, ẹni pé àwọn géètì mi, ẹni pé ó ní fence wire yẹn, ó dẹ̀ ga tó bá lọ wọlé látẹ̀kùn tó bá tẹ̀lé yípo lé ìkẹ́ yípo lólé ẹ̀kẹ́ wo fence bó ṣe ga tó. So wọ́n gbé fence sí ara kìíní yẹn ni. Then èmi ti tán náà fence wire yẹn, wọ́n á fi nǹkan kan bí aṣọ, wọ́n sá fi wọ́n bà àwọn fence wire yẹn jẹ́, wọ́n sá fi penetrate wọnú ilé. Ṣe you understand? Wọ́n gbé kíní tó fi rẹ́ irin, wọ́n fi rẹ́ àwọn burglary yẹn tó fi wọnú ilé tì mí, tí mo ń pariwo gan, tó ń táwọn ẹ̀ ń bá mi drag ẹ̀. So gbogbo àwọn ọmọ tó wà pẹ̀lú mi gbà, àwọn tó láyà nu wọn, kọ́lọ̀ bá ń fọ̀run kẹ́ bọ̀dá bàtà àti Àdògán. Àdògán ọkùnrin 25 ni. Àdògán gòkè wá, "Bàbá, kí la fẹ́ ṣe báyìí?" Mo ní ẹ mọ̀jà bá wọn jà, tàbá bá wọn pípé ìjà, wọn máa pa ogun àwọn obìnrin àtàwọn ọmọ kékeré bẹ́ẹ̀ nulẹ̀ o. Ẹ̀yin ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa hide ara yín, èmi máa wá bẹ́ẹ̀ ṣe máa escape, ẹ má worry. Ó ní bàbá wọn ti wọ́n nílò tí láti gbogbo ní duplex tẹ wà yìí. Mo ní ẹ má worry sẹ́, ẹ̀yẹ sá lọ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe fara yín bọ̀. Ọlọ́run tọ́jọ́ kú ẹ̀ bá dá, tí ọjọ́ kú ẹ̀dá bá pé lẹ̀dá mọ́ fi ń kú. Ṣe you understand? So wọ́n wá sá lo gbogbo agbára, gbogbo ọ̀nà, wọ́n padà wọnú létí mi. Ṣùgbọ́n àtàwọn wọnú létí mi, wọ́n yìnbọn tẹ̀lé mi láti ẹnu step. Èrò pọ̀ nulẹ̀ bọ̀ létà ayé padà gun ẹnu step yẹn. Ẹ̀ẹ́dọ̀gbọ́n torí mi fẹ́ kẹ́ fídà àwọn family mi tó jókòó yẹn. Wọ́n gun ẹnu step yẹn, ẹ ti understand? Màá gbé yín gba ibìkan tábà fẹ́ wọlé pa kámẹ́rà, tábà dẹ̀nà ní ẹ ti wọ́n gba ẹnu kámẹ́rà, ẹnu step yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí lé mi bọ̀. Wọ́n lé mi láti ẹnu step yẹn wọnú bedroom mi. Èmi náà tilẹ̀kùn. So wọ́n á lọ mú ìkan náà boys mi, wọ́n gbébọn sí lórí.
Kó mo lead mi bọ̀ nínú yàrá ọ̀dọ̀ mi gangan, kó lead mi kó lọ sílẹ̀kùn yàrá tí mo wọ̀ yẹn, kó sì fáwọn ìyẹn wá. Wọ́n gbébọn sí yẹn lórí ni wọ́n sọ wípé bàbá èmi ni o, bàbá èmi ni o, bàbá èmi ni o. Mi ò dáhùn. So tiẹ̀ sìn, ọmọ yẹn ń pariwo, bàbá èmi ni, bàbá èmi ni, bàbá ìjọ, bàbá èmi ni. Mi ò dáhùn. Ṣùgbọ́n àti mo rí pé ariwo ọmọ yẹn pọ̀, kọ́ mọ́ lọ pa, mo wá sílẹ̀kùn yẹn. Ìgbà tí mo sílẹ̀kùn yẹn, mo tì wọ́n yẹn wọlé gírì, but Ọlọ́run kò mi yọ. Mo dúpẹ́ fọlọ́run mẹ́ẹ̀. So bí mo ṣe ẹ pọ̀pọ̀lọpọ̀ sọ pé ọkàn lápá, ọkàn ní ọkàn lẹ́sẹ̀, ó ṣe wọn lọ bẹ́ látòrí ẹni ẹ̀ wọlé nísìn. Ẹ wo duplex yìí, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ àǹdẹ̀. Tí mo bá bẹ́ láti inú step yìí, inú duplex yìí mo máa bẹ́ sí, ẹ rí i pé mo gbà ń bí nàmà, àfi tí n bá lu igbó láti bí lọ́bẹ̀ ẹ lókun. Torí pé ẹ wò, ẹ rí i pé lè yẹn tí ẹ bá bẹ́ nu duplex yìí nísìn, inú ọgbà tàbí kí n bẹ́ sínú swimming pool mẹ́ẹ̀, tẹ bá tún lọ yípo, ẹ rí i pé mo ilé yípo gbogbo bí mo kọ́ chálẹ̀ chálẹ̀ ti yípo ẹ ní inú ọgbà ẹ náà sì ni ìyẹn máa wà. Ká dúpẹ́ fọlọ́run tó kó mi yọ, ká dúpẹ́ fọlọ́run. Ọdún tó àìmọye ebú, gbogbo àwọn tí ń bú mi, mo mọ̀ pé tó bá padà yá, tójú wọn bá là, tó bá tó àsìkò, àdàmọ̀ wà láyé mi sí láyé, wọ́n sì mọ̀ yìn mí, torí pé ẹ̀tọ́ wa ni. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n pa ìran wa rẹ́, wọ́n pa ìran Yorùbá rẹ́, tí ọ̀rọ̀ yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n máa pa ìran Yorùbá rẹ́. Wọ́n tí mi fi ń sáré kékeré tí mo fi ń jà nìyẹn, pé kí gbogbo ọjọ́ fọwọ́sowọ́pọ̀. Kò sókò tó pè mí náà, kò sí ohun tí àwọn èèbù mi, àwọn míì lólóṣèlú ní, àwọn míì lólóṣèlú ń ṣiṣẹ́ fún tó, but èrò ọkàn mi sí ọ̀rọ̀ Yorùbá kọ́nà fi dá mi lẹ́jọ́. Ebi kì í ṣe pé mi ń wá orúkọ kan tàbí mò ń wá Ọlọ́run gbà fún mi. Ẹ̀yin náà wo ni ọgbà mi ogun kan eléyìí tẹ́rí ń bí nìyẹn. Kì í ṣe ilé ẹyọ kan, ilé má wà tán ni mo ní, mo nílé lóríṣiríṣi ọ̀, gbogbo ẹ̀ náà máa fi sílé ayé lọ ní. Mo fi sọ pé kí ẹ mọ́ takù mi, ẹ jájọ fọwọ́sowọ́pọ̀ ni. Kì í ṣe pé mi fẹ́ gbògo, kì í ṣe pé mo fẹ́ járáǹkì yín. Ẹ̀yin ṣáájú kẹ́kẹ́ mi tẹ̀lé yín. Àní ká mọ̀ jẹ́ kí ìrànwọ́ parun, ká mọ̀ jẹ́ kí Fúlàní gba ẹgbẹ́ sẹ́ ń pa àwọn ọba wa láàrin oṣù ọ̀sẹ̀ 2. Ẹ̀wọ̀ ọba tán pa ní sáìdì Èkìtì àti Kwara. Ohun tí mò ń jà fún nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ̀ gbógun tì mí gbà tí mi lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ pé àwọn ọ̀dọ́ àtàwọn diaspora, àwọn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ará diaspora yẹn, wọ́n dúró tì mí gan. Àwọn Ọlọ́run lò fún mi lóríṣiríṣi ogun tí mo face. Wọ́n bà gbolé jẹ́, wọ́n bà mọ́tò jẹ́. Ẹnìkan, bọ̀bọ́ kan wà, bọ̀bọ́ yẹn wọ́n pè ní Sami Japan, wọ́n ló tún gbogbo mọ́tò mi ṣe, ó tún lè mi ṣe. Ó ní kí n fọkàn mi balẹ̀, ó ní kí n má ronú. Gbà tí mo wà nínú prison ní Benin, ó lò máa lọ ní kọ́ lọ tún lè mi yẹn ṣe, ó ní kí n má worry, ó sì tún ṣe. Sami Japan ni bọ̀bọ́ yẹn jẹ́, ó tún lè ṣe, ó tún mọ́tò mi ṣe. Kọ́ ló máa ṣe dáadáa fún bọ̀bọ́ yẹn. Àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbà lọ́gbà tí mi lè dárúkọ, tán gbìyànjú fún mi gan, tán dẹ̀ dó tì mí, tán ń dáwó, tán fi fún mi lóúnjẹ, feed mi nínú prison, fún lọ́ọ̀yà lówó, sáré káàkiri. Lọ́ọ̀yà ò níye tán gbà láwọn èèyàn ńláńláńlá nínú tí mi lè dárúkọ wọn gan tán. Tó ti bá ní mo dárúkọ, màá padà sẹ́ náà ní ẹlòmíràn ní mi dárúkọ òun, èyí mi ni mo fẹ́ rántí. Ọlọ́run bá mi ṣe dáadáa fún gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Ohun tójú mi rí tí n bá dọ̀dọ̀ Ọlọ́run tó rò yìí bẹ̀mí nígbàgbọ́ pé tí gbogbo abájọ fọwọ́sowọ́pọ̀, àwọn débi tá à ń lọ ní kíákíá, because ẹ̀yin náà wo Nàìjíríà bó ṣe dé sí, Nàìjíríà ti finish. Ó better ká pín tàbí ká wọ́n gbà nǹkan ṣe sí, kí kálukú dò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé bá Amẹ́ríkà wà tí state kọ̀ọ̀kan sí tiwọn, tí wọ́n dẹ̀ lọ ń jábọ̀ fún tí kálukú ọlọ́pàá, kálukú lọ́lọ́pàá tiẹ̀ ní state tiẹ̀, kálukú ní sọ́jà tiẹ̀ ní state tiẹ̀, tí ò papọ̀ mọ́ra wọn. So mo dúpẹ́ fọlọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, dúpẹ́ lọ́wọ́ bá, dúpẹ́ lọ́wọ́ ìjòyè, àtẹni tí ó dó tì mí, àtẹni tí ò dó tì mí, mo sá dúpẹ́, àtẹni tó bú mi, àtẹni tó yìn mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn. Ohun tó bá yẹ, ẹ̀san tó bá yẹ fún kálukú, Ọlọ́run bá mi san fún. Ẹ̀san tó bá yẹ fún mi, Ọlọ́run san fún mi. So èmi jẹ́ mọ̀ pé inú ẹ̀san tó yẹ mi, Ọlọ́run san, torí tọ́lọ́run bá san, ó yẹ kí n kú lóru yẹn bí láì fọ́ọ̀sì yẹn. Kò sí àwọn tó yìnbọn mọ́ mi, tó bá ń wo program yìí, wọ́n sọ pé ah, kò parọ́, tó wọ́n fẹ́ pa mí ni. Wọ́n yìnbọn sí mi dáadáa tí ì ṣe film trick. Ọlọ́run kó mi yọ náà. Èèyàn mélòó ni wọ́n lè kúrò nǹkan báyìí kámọ́lé tí ì ṣe àwọn tó wá kámọ́lé? Wọ́n ṣe márùn, wọ́n ṣe mẹ́fà pẹ̀lú nǹkan amúlẹ́sẹ̀ ogun burúkú, wọ́n ṣe méje, wọ́n ṣe mẹ́jọ, wọ́n ṣe 10, wọ́n ṣe 20 èèyàn, wọ́n ṣe 100 èèyàn tó wọ́n ká mi wọ́n nílé bíbáyìí nínú ilé yìí. Tá lè mí níwájú Ọlọ́run? Tá lè mí? Ọpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ dúró fọlọ́run. So màá kàn mú kẹ́ gba inú step yẹn náà ṣe bá ṣe rìn. So ti I understand, kẹ́yìn náà fídíò gbogbo náà gbà kẹ́ wò ẹ kàn ya fídíò ìfẹ́, ẹ má fídíò àwọn èèyàn náà jókòó mọ́. Mo like kan sí gan, mo like pet, mo ní olóko lájà mi kàn like wọn, mo kàn ń sìn wọn. Tó ti àwọn kan máa ń bẹ tó jẹ́ àwọn ọ̀rẹ́ tó ń súnmọ́ mi kí mo wá sọ, torí pé ológbò mi tó pa yẹn, mo fẹ́ràn ológbò yẹn gan. Ó lé mi nínú yàrá tó máa ń wà. So ọ̀rẹ́ mi tó máa ń tó súnmọ́ mi, òun ló kọ́ dúdú, ó wá ń béèrè pé olóńgbò yẹn lọ́wọ́ mi. So àwọn ajá mi lè ọ̀rẹ́ mi yẹn wá ń béèrè nípa olóńgbò yẹn lọ́wọ́ mi. Ọlọ́run ló ní kí n mọ́ lànà fún òun ló fi pé tí wọ́n fi pa olóńgbò yẹn, pé òun ló sọ fún wọn pé wọ́n ń bá sọ lórí fóònù lórúkọ yẹn. Mo rí wọ́n ti ta kọ́ọ̀lù tó ń ta kọ́ọ̀lù náà, tó ń sọ pé kọ́ tàmí dàpọ̀. Ó ní pé wọ́n sọ fún ọ pé olóńgbò yẹn, pé àṣírí olóńgbò yẹn wọ́n fi pa olóńgbò yẹn jọ yẹn, wọ́n kàn pa olóńgbò yẹn dànù. Èmi kàn fi gbé mọ́ ẹjọ́ tó wọ́n àjọ sọ̀rọ̀, àjọ jókòó sí mi lóko. Ọ wá ní pé olóńgbò yẹn fún mi aláì ó ní ìyá mo lólóńgbò yẹn, mo ní àṣírí kan ni, mo ní mo sáà gbé mọ́ra, èmi ò láwọn kankan. Òun ló fà á pa olóńgbò yẹn dànù jọ yẹn. Mo ló sọ oríṣiríṣi fún ọ, tó ń sọ̀rọ̀ lórí fóònù.
Àwọn ló ń dárúkọ àwọn àbúrò ẹ bèrè ẹni báyìí, ẹni báyìí, ẹ bèrè ẹni báyìí. Ọlọ́run yọ àwọn àbúrò mi, àwọn òun gbé pẹ̀lú mi, àwọn òun gbé pẹ̀lú mi. Àwọn ajá mi lọ́wọ́. Ẹni pé duplex yẹn, ẹni pé ó dá dúró ni, ẹ ti understand? Ẹni pé duplex yẹn ó dá dúró ni. So tí ẹ bá bẹ́ láti inú duplex yẹn náà, inú bí náà, àbí kí n bẹ́ sórí ilé ajá, àbí kí n bẹ́ sọ́wọ́ àwọn ajá mi sọ, but mo dúpẹ́ fọlọ́run pé èlé mo tí n bá bọ́ra mi wò tí mo ń yílẹ̀ fọlọ́run ní gbangba lójú ayé, àwọn èèyàn onímọ̀ tó mọ̀ ẹ̀, èmi ló máa yé, èmi ni mo mọ orí Ọlọ́run yẹn nu ọkàn mi. Níjọ́ yẹn mo ti mọ̀ pé tí ọjọ́ kú ẹ̀dá bá pé lèyẹn máa ń kú. Mi bẹ̀rù ẹnìkan kan mọ́ lẹ́yìn Ọlọ́run tí mo ní pé Ọlọ́run nìkan ló yẹ kéèyàn wọn bẹ̀rù láyé, ká máa gbé gbogbo agbára fún. A lè jáwé, a lè jégbò, mi máa ń sògùn, mo dẹ̀ máa ń lẹ́gùn yẹ kí àwọn bàbá mi ni mo dẹ̀ bá lọ́wọ́ wọn, but Ọlọ́run ló lágbára yẹn lọ́dọ̀ gan. Ọlọ́run ló lágbára yẹn lọ́dọ̀ gan. Ọlọ́run ló lágbára lọ́dọ̀. Ilé ẹ̀ta wà fíìmù trick ni. Gbogbo nǹkan tá a dà láyé, tá a jẹ láyé, Ọlọ́run ti parẹ́ pẹ̀lú wa. Ohun tó yẹ ká mọ̀ sí ni pé dáadáa ni ká mọ̀ sí. Gbogbo nǹkan wọ̀nyí abalẹ̀ ayé ni, pàǹkàrà ni, ìtàn ní gbogbo ẹ máa dà. So mo fẹ́ rọ gbogbo ọmọ Yorùbá ká fọ́ sọ pọ̀. Ọba tó bá yá ohun tí mo ń sọ tèmi ń rí inú ọkàn mi, ó máa yí ọ̀pọ̀lọpọ̀ gan. Ó lè mọ jẹ́ ibi 2024 la wà yìí. Ọba wà nù rẹ́kọ̀dù Ádámù ń bẹ láyé o, mi sì láyé mọ́. Ó máa mọ̀ yìí mi. So tí gbogbo nǹkan bá báyìí bá kó nulẹ̀, màá gbé kẹ wo ẹnu step yẹn. Ẹ ti understand? Màá fi ẹnu step yẹn àti inú bedroom, inú bedroom mi sìn, àwọn family mi wà ń bẹ. Ẹ ti understand? Àwa sùkú mọ̀mọ́ ni wọ́n wá láti lóyìnbó, àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi wà nulẹ̀. Ẹ ti understand? Ẹ̀mí Ọlọ́run náà fi wá, ẹ̀mí Ọlọ́run náà fi tẹ̀lé mi wá Nàìjíríà pẹ̀tọ̀ bàbá àwọn náà ni ọkọ àwọn sì ni àwọn ní kankan táwọn lè ṣe káwọn sá tẹ̀lé pé bá bẹ̀ pàwá náà ní tó. Ó jẹ́ àwọn ajá mi nílé, ó jẹ́ àwọn ajá mi nílé. Àwọn ajá ẹ̀rí pọ̀pọ̀ lọ́wọ́ ọ̀gá, àwọn ajá yẹn sick, wọn wà ókè. Èmi mo ṣe ń tọ́jú wọn, mo ṣe ń fìdí wọn, wọ́n kàn bá ogun kan mi jẹ́. But Ọlọ́run náà ló ní bọ́lọ́run ṣe fẹ́ kó ṣẹlẹ̀ nínú kádàrá mi ló wà. So bí ò bá rí bẹ́ẹ̀, ọyọ́ Ọlọ́run sá ẹ̀rí pé lẹ́kùn eléyìí tó lé ọba sílé, that's why ẹ sọ pé ẹ tẹ́ ẹ bá wà láyé ní nǹkan yẹn lè mọ dán. Ẹ̀rí gbogbo ilẹ̀kùn bó ṣe gbogbo ilẹ̀kùn tọ́wọ́ bí àmọ́ dọ̀ ni wọn wàá rọ́nà wọ nù lé yẹn náà fi wá lọ gbé kinní tán fi ń rẹ́rìn. Wọ́n dẹ̀ ń gbọ́ voice mi tí mò ń pariwo mọ́ wọn pé kí ni mo ṣe fún yín gan? Tẹ́ bá fẹ́ arrest mi, ẹ jẹ́ kí mo rí ẹ̀ tẹ́ jẹ́. Mo dẹ̀ rí pé sójà ni, mo rí pé DSS wà nù yín, ọlọ́pàá ń bẹnu, kí ló tẹ̀ sí báyìí? Tẹ́ bá fẹ́ arrest mi, kò sí wàhálà. Ìhùn yọ tí tọ́lọ́wọ́ tẹ́yọ̀ pọ̀ lọ́mọ, ẹ sọ fún mi, ẹ fún mi ní warrant of arrest, máa tẹ̀lé yín. Wọn dá mi lóhùn, wọ́n kẹ́ release ní pápá gbogbo pápá pápá gbogbo bíbá yìí. Wọ́n bá lè jẹ gan ni, wọ́n bá lè jẹ gan, wọ́n bà gbogbo mọ́tò mi jẹ́. Ẹ àwọn gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́tò mi tẹ́ ń wo yìí, Germany mo ti rà ọ̀pọ̀lọpọ̀ wa. Ọlọ́run, wọ́n bà gbogbo mọ́tò mi jẹ́. Prado mi yẹn, 2021 mo rà ní 2021, January 2021 mo ra Prado mi. Mi ti fìdí mi kàn, ọlọ́ọ̀bá ń wọ mi ti ìwà mọ́tò yẹn wò rí. Mo rà á tuntun, mo gbé wálé. Bọ́ọ̀sì yẹn náà, bọ́ọ̀sì kan wà ń bẹ̀rẹ̀ tuntun, wọ́n ba gáàsì yẹn jẹ́, tuntun, brand new, ọ̀pọ̀lọpọ̀ nǹkan. But wọn ò tọ́ Ọlọ́run, Ọlọ́run ló lẹ̀mí lọ́dọ̀. So Ọlọ́run fi wà ń kálukú da lẹ́jọ́. Èmi mọ̀ fáwọn tó wà nulẹ̀ mìíràn ẹ̀, àwọn náà máa padà ronú ọkàn wọn pé kí la fẹ́ pọkùnrin yẹn fún, kí ló ṣe gan, kò sí nǹkan kan, kí la fẹ́ gbẹ̀mí ẹ̀ fún? Ẹ̀rí ọkàn mọ̀ jẹ wọn náà. Mo fà wọn lọ́lọ́run lọ́wọ́, àwọn ọ̀nà Ọlọ́run, torí pé bí wọ́n bá rẹ́ ní sẹ́rú, Yorùbá ní tó bá rẹ́ ní sẹ́rú, àwọn àfi tọ́mọ jẹ ni. Ẹ̀yin gẹ́ mú ọkàn yẹn mọ̀ pé ọkùnrin yóò ṣe nǹkan kan tá a fi lè pa. Kí la fẹ́ pa mí fún? Ẹ pa bọ́dà mi, ẹ pàdó gan, kí wọ́n ṣe? Ẹgbẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ lójijì, ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Wọ́n máa ń bẹ̀rù Ọlọ́run ní kò dáa. Kí la ṣe? Gbogbo protest tí mò ń ṣe, kò síbi tí wọ́n ti pààyàn, kò síbi tí wọ́n ti jà. À ń béèrè fẹ́tọ̀ wa náà ni. Ẹ̀tọ́ ni mò ń béèrè fún pé ẹ mọ́ pa àwọn bàbá wa mọ́, ẹ mọ́ pa àwọn ìyá wa mọ́. Tí ó bá dẹ̀ ṣe ṣe, ẹ jẹ́ pé kálukú ọmọ lọ́nlọ́ ẹ̀ tó dìjà ni. Ẹni mi gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, ẹ sáà ń wá bẹ́ẹ̀ sì pa mí lẹ́nu mọ́ ni, kì í sáà ń sọ nǹkan kan mọ́. Ẹ mọ́ fídíò àwọn ẹni ẹlẹ́ni, wọ́n mọ̀ wọn káàkiri o. Ẹ ti máa stand, ẹ mọ́ fídíò àwọn èèyàn, wọ́n mọ̀ wọn káàkiri. Èmi náà ń wá, mo dẹ̀ ti sìn yá mi, mo dúpẹ́ fọlọ́, mo ti sin, mo dẹ̀ ti dé. Èmi ò níbi kankan tí mò ń lọ́wọ́. Wọ́n bá fẹ́ pa mí náà tó, mo ti dé, mo ti dé padà. Ọmọ Yorùbá sà ni mí, mo dẹ̀ kọ́lá mo fẹ́ lọ, wọ́n máa rí mi pé ọmọ Yorùbá ni mí. Kò síbi tí mo lè lọ lágbàáyé, wọ́n máa mọ̀ pé Yorùbá ni mí. Níbo ni mo fẹ́ sá lọ? Ohun tó mú fún mi ní tó mú ọkàn ìfọ̀kànbalẹ̀ fún mi tí mo fi wálé gan ojú wípé mo gbé Yorùbá ló wà ń bẹ́ ń sìn ìdẹ̀ sìn kankan. Tó bá dẹ̀ tó bá tó ní bá tí Yorùbá tó wà bẹ́ẹ̀ náà bá kí ló fẹ́ sọ pé mo ṣe? Tó bá dẹ̀ gbọ́ tọrọ àwọn Fúlàní tó ní kàn pa mí tó ayé ọmọ mọ́ nígbà pé nígbà tí Buhari ṣèjọba, Buhari lu gbogbo agbára, lọ sójà, ló DSS, ọlọ́pàá láti pa Sunday Igboho, bọ̀ kò rí pa.
Ọ̀gbà tí Yorùbá débẹ̀ ni wọ́n pa tó bọ́lá ti fẹ́ nìyẹn. So mo dúpẹ́. Tó bá tó yá, ọ̀rọ̀ tó kú àtúmọ̀ sọ lọ, gbogbo bó ṣe ṣẹlẹ̀ níbẹ̀ náà, bó ṣe ṣẹlẹ̀ káàkiri, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi pátápátá láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù yẹn bọ̀ pẹ̀lú jẹ́ ojú òní bó ní ká fẹ́ ṣe party fún màmá mi. So tó bá tó yá, next time, àtúmọ̀ bá yín sọ̀rọ̀ ṣẹgbọ́ ẹ̀ṣẹ̀ yẹn.